Zazo alóyin ló ń ro. Dr. Zeo ìyanu ti Zeo. BY ọgbà producer o. Èmi ni wèrè lórí ìdààmú àdúgbò. Zẹ̀kátó sẹ́rí ẹ̀ o. I believe in God, my phone hands up. Any disappointment is a blessing. Dr. Zeo ìyanu ti Zeo. Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀, mo sáré wọnú mọ́sálásí, mo ya bàrà, mo wọ ṣọ́ọ̀ṣì o. Kọ́lọ́run gbè mí níjà o. Ìyà tó jẹ́ bàbá kó má jọmọ, òun ló dífá fọ́mọ ìka tó fi lọ join rich gang o. Jíjí tí mo jí, ire ló bá mi jí. Jíjí tí mo jí, ayọ̀ ló bá mi jí. Ajé kó wá mi rí, kọ́ máa fowó pè mí o. Ẹ wo ojú la rí, ọ̀rẹ́ òde nu. Mo ya bọ́ sí kọ̀rọ̀ o, mo bá lọ́hùn mi sọ̀rọ̀ wípé kó ṣe tèmi nílé o. Yé bàbá mímọ́, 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 mímọ́ o. Jẹ́wọ́ agbára rẹ nínú ayé ọmọ rẹ o. Olúwa ìyanu, ọba tí ń gbénú ọlá ṣògo. Wá wọlá ìyanu, lásìkò ìyanu, nítorí ìyanu kó wá sọ̀rọ̀ mí dìyanu. Ìlà yìí o, lóhùn. Jíjí tí mo jí, ire ló bá mi jí. Jíjí tí mo jí, ayọ̀ ló bá mi jí. Ajé kó wá mi rí, kọ́ máa fowó pè mí o. Ẹ wo ojú la rí, ọ̀rẹ́ òde nu. Mustafilu failatun. Tó bá jẹ́ pé a ò kí ń kú láyé o, a ò bàbá Muhammad. Mímọ́ mímọ́ ò bàbá Olúwa, ọba dánìkan ò lè pa, ọba dánìkan ò lè rí o. Àwọn kan wọ́wọ́ December o, ṣùgbọ́n èmi wò forever o. Lójoojúmọ́ ni mo máa ń gbàdúrà o, kiri bá ti ṣe o. I believe in God, my phone hands up. Any disappointment is a blessing o. Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀, mo sáré wọnú mọ́sálásí, mo ya bàrà, mo wọ ṣọ́ọ̀ṣì o. Kọ́lọ́run gbè mí níjà o. Ìyà tó jẹ́ bàbá kó má jọmọ, òun ló dífá fọ́mọ ìkà tó fi lọ join rich gang. Ṣebí lólógo àgbáyé o, ológo forever o, Dr. Zeo nílùú àwọn tún mo máa gbé ẹ̀rẹ́ ẹ̀rẹ́ lọ́dún gbé káàsì. Alóyin lóńdó, ọmọ lálọ́ mi àgẹ́ni o, ẹ̀ńkọ́ mi bá dé rú ẹbí o. Sára ṣàgùjàgù, ọpọlọ ti pọ̀ jù. Gangsta Naija international promoter o, ọpọlọ ti pọ̀ jù kò gbà gidi. African Mafia na wúzà zus Dr. Zeo zẹ̀zẹ̀.